Bó bá ṣe jẹ́.
Ìjọba ti mọ ohun tó fà á táwọn mẹ́fà fi kú sómi. Ìjọba ìpínlẹ̀ Èkó ti mọ ìdí tí àwọn mẹ́fà fi kú sómi ní Èkó ní ọdún kọ̀la. Ìwádìí eréfèé tí wọ́n ṣe ti fi hàn pé àwọn èèyàn náà kò wọ ẹ̀wù ìdáààbòbò (safety jacket). Bí ẹ ò bá gbàgbé, àwọn aláṣẹ Lagos State Waterways Authority (LASWA) ti bá mọ̀lẹ́bí àwọn mẹ́fà tó kú àti mẹ́rin tó fara pa nínú ìjàm̀bá ọkọ̀ ojú omi kan nítòsí ọ̀nà omi Ìgbólógùn nílùú Èkó lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, 30 oṣù kejìlá ọdún 2025 kẹ́dùn. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ LASWA Wúràọlá Aláké fọwọ́ sí ló ti ṣàlàyé pé ìjàm̀bá ọ̀hún tó mú ẹ̀mí èèyàn mẹ́fà lọ tí àwọn mẹ́rin sì fara pa tán sì ń gba ìwòsàn lọ́wọ́ níléèwọ̀sán ló ní ó ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ̀ akérò Savvy Marine kan tó ń ti etí òkun Ìláṣẹ̀ bọ̀. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, ọkọ̀ ojú omi Savvy Marine ọ̀hún ló forí sọ nǹkan kan tó ti rì sínú omi lágbègbè ibùdókọ̀ omi Niger Dock lójijì pẹ̀lú agbára, èyí tó fà á kí ọkọ̀ náà dojú dé ní nǹkan bíi aago 2:30 alẹ́ kọjá ìṣẹ́jú 5. LASWA àti National Inward Waterways Authority (NIWA) fìdí ìṣẹ̀lẹ̀ láabi náà múlẹ̀. Gẹ́gẹ́ bí LASWA àti NIWA ti sọ, láti ibùdókọ̀ ojú omi Ìláṣẹ̀ ní ọkọ̀ ojú omi náà ti ń bọ̀ kó tóó ṣàgbákò ìjàm̀bá náà, àti pé ó forí sọ nǹkan kan nínú omi ni, èyí tí àwọn kò tí ì mọ ohun tí ó lè jẹ́ ní pàtó. Wọ́n wáá fi kún ọ̀rọ̀ wọn pé ìwádìí kúkú ń lọ lọ́wọ́ láti mọ̀ ní pàtó ohun tí ọkọ̀ náà forí sọ èyí tó lè fa ìjàm̀bá tó la ẹ̀mí lọ yìí. Bákan náà ni wọ́n fi kún ọ̀rọ̀ wọn pé àwọn òṣìṣẹ́ tó ń ṣe ìwádìí okùnfà ìṣẹ̀lẹ̀ náà ṣì ń bá iṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú àwọn ọlọ́pàá orí omi. Báyìí, LASWA àti NIWA wàá fi dá àwọn oníbàárà wọn lójú pé àwọn kò ní í yéé máa pèsè ètò ààbò tó péye láwọn orí omi ìpínlẹ̀ Èkó.